Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ ní ẹ̀rí mi ta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo busy ni. Àmọ́ nǹkan kan ni mo kọ́ sáré mú wá, mo kọ́ fẹ́ sáré mú wá sí etí ìgbọ́ wa lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká mójútó ra wa, ẹ jẹ́ ká mójútó mental health wa. If you have any problem, if you have anything tó bá ń bothering you, please get help. Speak to people. Mental health issue can be daunting. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má fi ọ̀rọ̀ ara ẹ̀ ṣeré, má fi ọ̀rọ̀ ara ẹ̀ jáfara. Nǹkan tó mú mi wá sọ ọ̀rọ̀ yìí lálẹ́ yìí, nǹkan méjì ni. Máa gbé case kan wá níjọ́ Saturday. Ní alẹ́ yìí, mo attempted láti pe lady tí kìíní yẹn concern wípé pẹ̀lú gbogbo nǹkan tó sọ fún mi, báwo ló ṣe ń sùn? Kí ni mental state ẹ? How do you feel? Pé báwo ló ṣe ń cope pẹ̀lú life? Lady yẹn sọ fún mi wípé, àǹtí, òun máa ń rò pé kóun para òun, wípé ìgbà míì tó bá kóun nìkan, òun máa ń rò pé kóun gbé nǹkan jẹ, kóun para òun. Ló wá mú mi fẹ́ sọ̀rọ̀ lórí, tẹ bá rántí ọmọ tó ṣe "Mommy, calm down", tí governor state, tí Lagos State governor gbé dání, ọmọ kékeré tó sọ pé "Mommy, calm down", wọ́n ní màmá ẹ̀ commit suicide. Please, if you have anything bothering you, tó bá ní anything tó ń depress ẹ, if you have anything bothering your mental state, speak out, get help. Mi mọ̀ bóyá ẹ ní first point of call ní Nàìjíríà. Get help, talk to people. Ìyẹn ò kí ń ṣe secret. Nǹkan tó bá jẹ́ secret ni àwọn nǹkan tó jẹ́ wípé bóyá nǹkan tó wà nínú family, but whatever is bothering you, nǹkan tó bá affect ọpọlọ ẹ, tó ń depress ẹ, tó ti extent ẹ pé if it has gotten to the stage ẹ pé òun ronú wípé kó para ẹ, àbí òun hallucinate, òun ní visual hallucination, òun ní auditory hallucination, òun feel wípé nǹkan kan rìn lára ẹ, òun ronú nǹkan kan sọ fún ẹ, òun feel suicidal, òun ronú nǹkan kan sọ fún ẹ pé kó para ẹ, òun gbọ́ ohùn pé kó para ẹ, òun ní feelings pé àwọn kan wípé, because ọ̀pọ̀lọpọ̀ yín máa wà nínú yàrá, ẹ ní ẹ ríran visual hallucination, ẹ lè ríran pé èèyàn kan gba ògiri wọlé, ó mú àdá àtọ̀bẹ dání, ẹ spirit kan gba ògiri wọlé. Mental health issue ti ń setting nìyẹn. Tó bá ti ń rírù nǹkan bẹ́ẹ̀ yẹn, please go out and get help, speak to people, sọ fún báwọn èèyàn sọ̀rọ̀. Mi mọ̀ bóyá ní first point of call ní Nàìjíríà, torí pé kò sí ẹnì kankan tó bá wà ní right sense tó máa dìde tó máa lóun fẹ́ commit suicide, òun fẹ́ para òun. It's because you people don't talk, you don't discuss, and society gan, ẹ̀yin èèyàn náà ẹ̀ help matter. Àwa tá à ń ṣe show lórí cyberspace, ẹ jẹ́ láti wà very careful. Mo fọlọ́run ọba bẹ̀yìn, ká máa dwell on certain issue. Ìjà máa ń ronú nǹkan tí àwọn àrò àwọn èèyàn tá máa ń sọ̀rọ̀ wọn, àwọn tá máa ń dárúkọ wọn, tá máa ń bá wọn wí, ìjà máa ń ronú nǹkan tó máa ń ṣe fún mental health wọn. Ìjà máa ń ronú nǹkan tó máa ń ṣe fún mental health wọn. Irú àwọn nǹkan kan tó máa ń tètè pààyàn leléyìí tẹ́lómi máa fi rò pé láti lọ commit suicide because wọn ò ní réyàn bá sọ̀rọ̀. When you dwell too much on certain issue, ẹ wo ọ̀rọ̀ Wùnmí, ọ̀rọ̀ bàbá Mohbad, ọ̀rọ̀ gbogbo ẹ̀ tó ń lọ yìí sìn. A lot of àwọn kan ń sọ̀rọ̀ Ìyábọ̀, àwọn kan ń sọ̀rọ̀ ìyá Mohbad, àwọn kan ń sọ̀rọ̀ màmá. By now, people should be rounding off and start talking about other things. Ẹ fà àwọn ìjọba lẹ̀, jẹ́ kí wọ́n ṣiṣẹ́ wọn. When you dwell on this issue, tẹ̀ dẹ̀ ń dárúkọ àwọn èèyàn kan, tẹ̀ ń dárúkọ àwọn èèyàn kan, tẹ̀ ń sọ̀rọ̀ wọn, tẹ̀ ń gbé wọn ṣépè, do you actually think about what people, what kind, that kind of thing tó máa ń ṣe sí fún mental health àwọn èèyàn? Ṣe máa ń ronú nǹkan tí àwọn nǹkan tẹ máa ń ṣe yìí tó máa ń ṣe fún mental health àwọn èèyàn? When you dwell on certain issue and you keep talking about certain things, ẹ dẹ̀ ń dárúkọ wọn, ẹ̀ ń ṣépè, ẹ̀ ṣe gbogbo ẹ̀, ṣe máa ń ro nǹkan tó ń ṣe fún mental health àwọn èèyàn? Kò sí ẹni tó máa wà in right frame of mind tó máa dìde tá lóun fẹ́ lọ commit suicide. There must be a reason. Ó lè jẹ́ wípé mental health onítọ̀hún kò nǹkan kan ṣẹlẹ̀ nínú ọpọlọ ẹ̀, and á dẹ̀ máa wò pé tóun bá ní kóun bá àwọn èèyàn sọ̀rọ̀, àwọn tó máa ní kóun bá sọ̀rọ̀ náà máa fòun ṣe yẹ̀yẹ́. People should see you as shoulders to cry on. People should see you as people they can run to. Èèyàn wo lèèyàn fẹ́ lọ bá tí ò ní fèèyàn ṣe yẹ̀yẹ́? Wọn á máa ronú ẹ̀. Òun ló máa ń sún ẹlòmíì tó fi máa lọ commit suicide. Ẹ wo màmá woman tó ló commit suicide yẹn. Please, when you have something Tó ń bother ẹ, speak to people. Careless bóyá wọ́n máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Get help. Go to the hospital. Get somebody to talk to. Open up. Go to a place of safety, especially when you are feeling suicidal, when you feel like killing yourself, when you have feelings pé ò ń gbọ́ ohùn, when you hear voices, tó bá ń gbọ́ ohùn, tó bá ń fi pé nǹkan ń rìn lára ẹ, go to a place of safety. Talk to people. It's dangerous. Don't keep quiet. Má lọ ronú. Ìgbà míì kìíní yẹn a máa wá sọ́pọ̀lọ́ ẹ pé kó para ẹ. A máa sọ fún ẹ pé kó lọ jump lórí bridge. A máa sọ fún ẹ pé kó lọ pokùnso. A máa sọ fún ẹ pé end it all. This life, at least you are going to die one day. Just end it. When you start feeling that way, please go to a place of safety. Go to a place of safety. Mo mọ̀ pé ọ̀rọ̀ Tóyìn trending sí, but people talking about Tóyìn, think about Tóyìn's children. Tóyìn's children have not done anything. Wọn ò commit any crime. Think about how Tóyìn children will feel. Irú nǹkan báyìí ó lè gba ẹ̀mí àwọn ọmọ yẹn. Mi ò ní pé kẹ́ má sọ̀rọ̀ nípa ẹ̀, but ẹ talk less. Mi ní kẹ́ má discuss ẹ̀. Ẹ discuss ẹ̀ in such that àwọn Tóyìn bí àwọn ọmọ, nítorí Tóyìn ti ṣàṣemáṣe, kò mean pé káwọn ọmọ tó bí kó kú. Kò mean pé káwọn ọmọ tó bí kó kú. Gbogbo àwa náà ta dẹ̀ ń sọ̀rọ̀ lórí cyberspace, think about what you do, how it affects other people's mental health. Àwọn nǹkan tá à ń sọ, àwọn bá ṣe ń deal pẹ̀lú àwọn èèyàn, ẹ jẹ́ ká máa ronú bó ṣe ń affect mental health àwọn èèyàn. Mental health is a very serious issue that you need to take cognizance of. Ẹ má jẹ́ ká, ẹ jẹ́ ká máa rò ó. Òun bú lágbájá, òun bú tàmẹ̀dù, báwo ló ṣe ń feel? Èèyàn lè bú èmi kí n lè gbá mọ́ra. Ṣé the other person lè gbá mọ́ra? Òun ṣépè fún lágbájá, òun ṣépè fún tàmẹ̀dù, báwo ló ṣe ń feel? Kí ló ń ṣẹlẹ̀ sí mental state ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀? Please, mo ń bẹ̀ yín ni. Mental health issue is a serious issue and it's not something tó yẹ pé kéèyàn sweep under the carpet. It's something tó yẹ pé ó yẹ ká máa sọ̀rọ̀ nípa ẹ̀. So before you do things to some people, to people, you have to think about how bó ṣe lè receive ẹ̀, bó ṣe lè receive ẹ̀ kó tó ṣe nǹkan fáwọn èèyàn. Mọ̀ wípé a lè rárá gba nǹkan sí jura wa lọ. Ẹni tó commit suicide ló gbé mi wá síta wá sọ̀rọ̀ yìí. Kéèyàn tó lè commit suicide, oríṣiríṣi nǹkan ló máa ṣiṣẹ́ nínú ọpọlọ ẹ̀, but most times wọ́n lè má rèéyàn bá sọ̀rọ̀. Make yourself available. Jẹ́ prove ara ẹ̀ that you are reliable, páwọn èèyàn lè bá ẹ sọ̀rọ̀. Má jẹ́ kó rí ẹ bí ẹni tó bá bá sọ̀rọ̀ tí secret wọn máa bọ́ síta. Má jẹ́ kó rí ẹ bí ẹni tó bá bá sọ̀rọ̀ tí ayé wọn máa wà ní títì. Make ara ẹ available. Be of help to your people, to your neighbor, please. Ẹ jọ̀ọ́, mi ní ká má sọ̀rọ̀ Tóyìn, but ẹ jẹ́ á ronú àwọn ọmọ Tóyìn. Tóyìn bímọ, ó dẹ̀ ṣe pàtàkì láti keep mental health àwọn ọmọ yẹn intact. So when you are talking about Tóyìn, think about Tóyìn's children. When you are talking about other people, think about their mental health. Think about how they will feel upstairs, please. Ìtẹ̀mí lè gbà tí mo lágbára láti gbà, ẹlòmíì lè má lágbára láti gbà. Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí, ẹ má máa dwell on issue débi wípé ó dìgbà tó onítọ̀hún bá kú, ó dìgbà téèyàn tí onítọ̀hún bá kú, táyé ẹ bá bàjẹ́. Tá bá ti sọ̀rọ̀ díẹ̀, mo láwọn màmá tó máa ń ṣe, tó bá ti sọ̀rọ̀ díẹ̀ báyìí, wọ́n máa mẹ́nu kúrò ńbẹ̀, wọn ò ní sọ mọ́. Wọ́n tún lè padà lọ gbé bọ̀, wọ́n á fi space sílẹ̀. But ẹlòmíì èdè máa sọ bẹ́ẹ̀ ni wípé ó dìgbà tó onítọ̀hún bá kú sẹ́ẹ̀, tó o bá kú mi ní padà lẹ́yìn ẹ, ó dìgbà táyé ẹ bá bàjẹ́. Do you jẹ́ máa ń ronú bí ó bá kí níyẹn bó ṣe máa ń rí nínú mental health èèyàn? Kí ló máa ń fà á téèyàn máa dìde tá ló ń fẹ́ lọ commit suicide? Ọmọ tí mo béèrè lọ́wọ́ ẹ̀ lẹ́ni tó ló ń fẹ́ commit suicide, mo ní, "Come, you don't have to do that." In tó ṣẹlẹ̀ sí lóòótọ́ ó lágbára, but most of the time ó máa ń da ká máa gbé ohùn síta dànù ojú. We should try and protect people. Tí bá gbóhùn ẹ síta, téèyàn bá wá bá ẹ pé ṣóhùn ẹ nìyẹn, máa make sure pé ò dárúkọ ẹ. Ìwọ ló máa sọ fúnyàn bóyá ohùn ẹ ni. Ìwọ ló dẹ̀ lè put feet on ground pé kò ń ṣohùn mi, kò ń ṣohùn mi. But ẹni tó bá ti gbé ojú ẹ̀ síta, ojú ò ṣeé deny.
Ẹ jẹ́ ká máa protect ara wa, not only that person. Ẹ jẹ́ ká rò pé ẹni tó ń bọ̀ ń ta yìí, ó ní àwọn ọmọ, ó ní àwọn ẹbí. Mi ò support Wùnmí, mi ò support bàbá Mohbad, mi ò support ìyá Mohbad, mi ò support anybody. Ohun tó pamọ́ ojú Ọlọ́run tó bó ṣé àáfíì wípé bá ṣe ń dwell on àwọn tá à ń darúkọ ẹ̀ yìí, ṣé àrònú nípa mental health wọn? Ṣé torí pé èèyàn kan ti kú, kí gbogbo èèyàn tó dẹ̀ wà ráǹdè onítọ̀hún kan, kí gbogbo wọn dẹ̀ kú? You need to think about other people's mental health. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò wà bias, mi ò ní anybody sínú. Èèyàn lè má wà happy, but the way ta ṣe ń mention lórúkọ àwọn tó wà nínú kinní ta dẹ̀ ẹ tó ń ṣépè ń ṣépè ẹni everyday everyday, ẹ think about their mental health, please. Ẹ think about bó ṣe ń ronú. Mental health wọn is important, please. Àti mo Wùnmí o, àti ìyá Mohbad, èmi náà ṣàṣomúdẹ tí mẹ́nu kúrò mẹ́, mo ti sọ tèmi nìyẹn. Oníkálukú á dẹ̀ máa ṣàtúnṣe. Àti Wùnmí o, àti ìyá Mohbad o, àti bàbá Mohbad o, àti Ìyábọ̀ o, àti gbogbo àwọn tó wà involved, ẹ think about their mental health. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Èmi ò bá ní kẹ́ ẹ fòfin lẹ̀kan ṣiṣẹ́ wọn, because à ń gbé bàbá Mohbad, à ń gbé ṣépè, à ń gbé Ìyábọ̀ ṣépè, à ń gbé Wùnmí ṣépè, à ń gbé gbogbo. Consider their mental health. Ẹ jọ̀ọ́, it's very important. Báwo náà ṣe ń accept ẹ? Báwo náà ṣe ń take ẹ on board? Báwo náà ṣe ń rò ó? Báwo, kí ló ń ṣẹlẹ̀ nínú ọpọlọ wọn? Please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. And gbogbo àwọn tá à ń gbé ojú ọmọ síta, kò lè ṣẹlẹ̀ nílùú yìí, kò lè ṣẹlẹ̀ nílùú yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mò ń bẹ̀ yín ni. Ẹ jẹ́ ká bá ti ń ṣe nǹkan, ẹ má jẹ́ ká ṣe nítorí owó ta fẹ́ rí ń bẹ̀. Ẹ má jẹ́ ká ṣe nítorí à ń wá èrò. Consider their mental health. Ẹ jọ̀ọ́, ibi tí mo ti ń ṣiṣẹ́ nìyẹn, and I know tó bá ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Mo mọ̀ kó tó bá ti dé, ó ti dé nìyẹn. Anything can happen. Please, ẹ jẹ́ ká tread softly. Ọlọ́run á bá wa dẹlẹ̀ fún Mohbad, á tẹ sáfẹ́fẹ́ rere, but ẹ jẹ́ kí àwọn òfin ṣiṣẹ́ wọn. Ẹni tó bá ṣàbòsí, ó kú, ó kú Ọlọ́run. But gbogbo àwọn tá à ń dárúkọ yìí, àwọn kan ń drag bàbá Mohbad, àwọn kan ń drag Wùnmí, àwọn kan ń drag Ìyábọ̀, àwọn kan ń drag ìyàwó Mohbad. Ẹ ṣe ẹ put mental health àwọn tẹ́ ń drag yẹn, ṣe ẹ put mental health wọn into cognizance? Ṣe mọ nǹkan tí state of orí wọn, ọpọlọ wọn máa rò? Ṣe mọ ibi tí mind wọn máa wà? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please, please. Then àwọn tó tún drag Tóyìn náà, ẹ consider àwọn ọmọ Tóyìn. Èmi prefer pé kó gbé ohùn síta than ojú. Tóyìn yẹn lè máa lọ ń jọ níta sí, kó lù pa, kó sọ lóko. Nísìnyìí ó ti di outcast nínú society. What about the children? Àwọn ọmọ ẹ̀ ò ṣẹ̀ now. That's why when we want to do things, we have to protect. Ah, mo mà like ìlú yìí o, Ọlọ́run. Ah, Ọlọ́run. Ah, ìlú yìí. Ah, ìlú yìí. Ah, ìlú yìí, mo gbé fún wọn. God bless the king. God bless the king. God bless the king. God bless the king. Mo gbé fún wọn. Whatever tá a bá ń ṣe, jẹ́ ká wà professional. Bó bá ṣe dùn tó, bọ́rọ̀ yẹn bá ṣe dùn tó, kí voice jáde, ó better ojú. Kí voice jáde, ó better ojú, nítorí tójú bá jáde, àwọn nǹkan tó so mọ́ ti pọ̀ jù. Ó máa tabára ilé, àtàbára oko, àtàbá àwọn ọmọ ọlọ́mọ tí wọn ò mọwọ́ mẹsẹ̀, àtàbá òbí, àtàbá family bẹ̀tẹ̀ owó tí ẹnu tí ojú ẹ òun bá jáde, ó hard, ó máa hard kó tó, ó lè ní damage lè wà bẹ́ẹ̀, kò ní pọ̀. Àwọn ọmọ yẹn náà máa wà protected. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi share ètò yìí. Gbogbo yín tẹ̀ ń sọ̀rọ̀ lórí cyberspace, ìdààmú ò ní dé bá yín. Ẹ ní rí wàhálà, ẹ ní sọmọnù, ẹ ní ṣubú fọ̀tá yọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká protect mental health ẹ gbogbo ara wa. Ẹ jẹ́ ká rò ó ká tó ṣe nǹkan pé ẹ rò bí àìmọye ọ̀rọ̀ tó máa ń wà tó máa ń wù mí kí n dá sí, bọ̀ máa ń wò pé Torí tèmi bá máa dá sí i, máa ru àròjinlẹ̀, á dẹ̀ hit ẹni tó ń ṣe, máa wọ pé báwo ló ṣe fẹ́ accept ẹ̀, ọpọlọ ẹ̀ ń kọ́. Maybe torí pé mo wà ní field yẹn, ká tó ṣe nǹkan, ká tó gbé Wùnmí ṣépè, ká tó gbé Ìyábọ̀ ṣépè, ká tó gbé bàbá Mohbad ṣépè, ká tó gbé ìyá Mohbad ṣépè, ká tó gbé oníkà àwọn tá à ń ṣépè fún, ká tó gbé wọn ṣépè, ẹ jẹ́ ká ronú ṣé ẹ̀mí wọn lè gbé, mental health wọn, please. Ṣó dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní ti àwọn èèyàn kó lọ commit suicide? Nígbà táwọn èèyàn bá rí pé àwọn ò gbé, àwọn ò ráyé gbé mọ́, ṣé kó lọ máa commit suicide? Ẹ wo mama calm down, Ọlọ́run ló mọ nǹkan tó lè ṣerú obìnrin yẹn. And when that thing tí suicidal thought yẹn bá wá, wọ́n máa ń gbàgbé, wọn ò kí ń rántí pé àwọn lọ́mọ, wọ́n máa gbàgbé protective factors wọn ni. Tí ẹ̀mí yẹn bá bẹ̀rẹ̀ sí ní gùn wọn, tí wọn ò réyàn bá sọ̀rọ̀. So please, ìwọ individual tó bá ti ń gbé pẹ̀lú èèyàn kan tó lájá, tó rí wípé nínú ilé ẹ̀ ó like ajá, ó ń tọ́jú ajá ẹ̀, ó máa ń ro oríṣiríṣi fájẹ́ ẹ̀, ó ń fóúnjẹ fájẹ́ ẹ̀, ó ń ṣe oríṣiríṣi, ó ń tọ́jú ajá ẹ̀, nǹkan kan tó wá kọ̀kọ̀ wá dé láàárọ̀ ọjọ́ kan, tó wá lọ mú ajá yẹn títí tí tó lòun sọnù, òun ò fẹ́ mọ́, tó béèrè pé kí ló dé, tó ní ajá yẹn yàgbẹ́, òun sọnù, àbí tó dìídì pè é ńjọ́ kan tó fi ajá tọrẹ fún ẹ, kó mọ̀ pé ó ti ní problem. Torí ajá yẹn lè jẹ́ protect. Tó bá ti rí àwọn èèyàn tó ti ń fi protective factor wọn tó ti ń fi tọrẹ, àbí tó ti ń misbehave pẹ̀lẹ́, kó mọ̀ pé ó ti ní problem. Bóyá ẹni tó rí pé àyíká ẹ̀ ó láì kó máa gbálẹ̀ káyíká ẹ̀ mọ́, tó kàn dé wá rí tó wá tú, tó wá bẹ̀rẹ̀ sí àyíká ẹ̀ wá rí yàmàyàmá, wá dàbí ó wá wà filthy, ó wá bad, kó mọ̀ pé ó ti ní problem. Kò tí ò bá lè get help, get help fún. Súnmọ́ kó bá sọ̀rọ̀ pé kí ló ṣẹlẹ̀, kí ló dé àyíká ẹ̀ máa ń mọ̀, kí ló dé táyíká ẹ̀ fi wá dọ̀tí báyìí, ó lè open up fún ẹ. Bóyá ẹni tó rí wípé ó máa ń jáde, ó máa ń bí ẹ ṣeré, tó kàn rí pé wà withdrawn, kò jáde mọ́, súnmọ́ kó béèrè pé, má sọ pé kò sí ìtọ́kọ̀ mi o, kálukú to the flat. Súnmọ́ kó béèrè pé kí ló ń ṣe, kí ló dé o, ẹ̀ máa rí mọ́, kò máa jáde wá bẹ́ẹ̀ ṣeré mọ́. Bóyá ẹni tó rí pé ó máa ń láì kó máa ṣerun lọ́sẹ̀ọ̀sẹ̀, tó jẹ́ neighbor ẹ, torí pé ó máa ń jáde, ó máa ń ṣerun, tó dẹ̀ rí pé ó gbé irun ọ̀sẹ̀, ó gbé irun oṣù 3 sórí, kò pààrọ̀ aṣọ, súnmọ́ kó béèrè pé kí ló ṣe, bóyá ó need help. Súnmọ́ kó béèrè pé kí ló ṣe, bóyá ó need help. Bóyá ẹni tó rí wípé kò kí gbogbo gbà kò, ó máa ń tọ TV, ó máa ń wo TV, bí iná bá ti wà, bí ò bá síná gan á tan gen, torí pé kò tiẹ̀ like láti tọ TV, ó máa ń wà nílé, ó máa ń tilẹ̀kùn mọ́rí. Súnmọ́ kó béèrè pé kí ló ṣẹlẹ̀, bóyá ó need help. Interview ẹ̀, bó bá sọ̀rọ̀, get discuss pẹ̀lú ẹ̀, ní tête-à-tête pẹ̀lú ẹ̀, bá sọ̀rọ̀. Ẹni tó mọ̀ wípé ó láhùn, tó dẹ̀ dédé fi nǹkan tọrẹ láwọn nǹkan tó da tó da, tó ní kó wá gba gold, má rò pé ó ti rí àwùf. Tó bẹ̀rẹ̀ sí ní kó aṣọ fi tọrẹ, má rò pé ó ti rí àwùf. Béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó fi fi tọrẹ, kí ló ṣẹlẹ̀, torí nǹkan kan lè ti máa ṣẹlẹ̀ lọ́pọlọ ẹ̀. Bóyá o wà nínú ilé, èèyàn kàn déédéé wá gbé gold, ó wá fún ẹ, tó dẹ̀ mọ̀ pé kò jalè, tó mọ̀ pé gold ẹ̀ ni, béèrè pé kí ló ṣẹlẹ̀, kí ló dé. Má rò pé ó ti ní àwùf, kó kàn gbé gold yẹn kó tọ́jú ẹ̀, torí ijọ́ torí ẹ̀ bá pé, ó máa padà wá bá ẹ. Má take advantage of vulnerable people. Bóyá ẹni tó rí wípé ó like kó máa jẹun, tó dẹ̀ di pé ó di pé kò jẹun mọ́, ó wà withdrawn, ẹni tó rí pé kò lè ṣe kó máa wẹ̀, ó wá di pé ijọ́ 2, ijọ́ 3, ó lórí ẹ̀wọ̀n òun ò wẹ̀, súnmọ́ kó béèrè pé kí ló ṣẹlẹ̀ tí ò fi wẹ̀. Try láti ní discussion pẹ̀lú ẹ̀, try láti bá sọ̀rọ̀, ní banter pẹ̀lú ẹ̀, engage ẹ̀, kó béèrè pé kí ló ràn nínú ẹ̀. So tó bá ti notice àwọn, tó bá ti ń bá àwọn èèyàn gbé, tó ti rí àwọn, tó ti notice àwọn strange kíní, bóyá ẹni tí ó láhùn tó dẹ̀ ti ń fi nǹkan tọrẹ, ẹni tí ò like kí environment ẹ dọ̀tí, tí gbogbo ẹ̀ dẹ̀ tí wá wà filthy, tó ti lọ ń kó dọ̀tí wálé, ẹni tó like kó máa wẹ̀, tó di pé ó ń jíjọ́ 3 kò wẹ̀ mọ́, please béèrè pé kí ló ń ṣẹlẹ̀, torí àwọn gọ́gọ́ fúnra wọn, wọ́n lè máa live in denial, wọ́n lè máa mọ̀ pé àwọn ti ní problem. So súnmọ́ wọn kó béèrè lọ́wọ́ wọn pé kí ló ń ṣẹlẹ̀, kí ló dé. Ní banter pẹ̀lú wọn, bá wọn jókòó, ẹ rìn jáde, kẹjọ lọ sí restaurant, kó bẹ̀rẹ̀ sí ní engage wọn nínú ọ̀rọ̀, wàá lè mọ̀ bóyá ọ̀rọ̀ wọn bóyá ó tally àbí bóyá wọ́n make sense àbí wọ́n make sense. Ẹ má, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká look after ara wa. Ẹ dẹ̀ jẹ́ ká máa jẹ́ brothers keepers. Ẹ má jẹ́ ká máa sọ wípé kò sí ìtó kàn mí.
Tó bá ti notice any strange move lára neighbor ẹ, lára ọ̀rẹ́ ẹ, lára àǹtí ẹ, lára anybody, please try láti ní banter pẹ̀lú wọn, kó dẹ̀ encourage wọn pé kó lọ fún safe, mú wọn lọ sí a place of safety. Ẹ má lọ kẹ́ lọ rògùn depression, ẹ má lọ kẹ́ lọ rògùn hypertension. Ìgbà míì ó lè jẹ́ CBT lẹ need, cognitive behavioural therapy. Ó lè jẹ́ pé physio kìíní lẹ need, tẹ́ ẹ need medication, tẹ́ kò need èèyàn kó bá yín sọ̀rọ̀, ẹ kò ní kéèyàn kó talk yín out of your problems. But ju gbogbo ẹ lọ, ẹ jọ̀ọ́, àwa tá a wà, tá a já ara ayé, ẹ jẹ́ ká help ara wa, ẹ jẹ́ ká help ara wa. Ká tó ṣe nǹkan síra wa, think about other people's mental state. Ó lè máa dùn mọ́wọ́ tó ń ṣe, ẹni tó ń ṣe sí, báwo ló ṣe gbà á? Please. Tẹ́ bá ti sọ̀rọ̀ ẹnìkan díẹ̀, ẹ fún wọn láyè space. Think about the mental state ẹni tó bímọ tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀, àwọn ọmọ ẹ̀, position wo lẹ fẹ́ fi wọ́n sí? Please. Nǹkan tó mú mi wá sọ eléyìí òun ni woman tó sọ pé ó commit suicide yẹn, màmá mummy, calm down, tó ló commit suicide. Àtọmọ tí mo bá sọ̀rọ̀ lẹ́ni, in tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn ó lágbára. Ẹ̀yin ọkùnrin, tó bá ti mọ̀ pé ò lóko, okó ẹ̀ ò ṣiṣẹ́, jẹ́ kóbìnrin olóbìnrin máa lọ láì tí ì kú ẹ. Èwo làbọ̀rọ̀ máa ṣó ìyàwó ẹ pé kí ẹ̀gbọ́n ẹ máa do, kó débi pé ó ń bímọ fẹ́gbẹ́, ó ń bímọ fábùrú ẹ? Èwo làbọ̀rọ̀ máa ṣe bẹ́ẹ̀? Ṣó Tóyìn yẹn lọmọ yẹn rí tó ní àǹtí Yínká, ẹ bèèrè lọ Tóyìn pé ọkọ ẹ, ẹ jẹ́ ká interview, kí ló wà láàrin òun àtọkọ ẹ, torí nǹkan tó ṣẹlẹ̀ sóhun rè, nǹkan tó ṣẹlẹ̀ sóhun rè, nǹkan tó ṣẹlẹ̀ sóhun lélẹ́yìí. Mo dẹ̀ ti sọ fẹ́yìn obìnrin, èèyàn lè má ti torí pé ọkùnrin lówó, tọkùnrin ò bá lówó, o lè bá manage, but tọkùnrin ò bá ní okó, fílẹ̀ kó máa bá tiẹ̀ lọ, má manage okó, má manage okó. Irú lady tí mò ń sọ yìí sìn, Ọlọ́run kó ṣàánú mental state. Ọlọ́run kó tí bá lọ sẹ́kọ̀ọ́, mo máa make sure pé mo rí kí ló dẹ̀ ṣẹlẹ̀. Ọkọ ẹ̀ mọ̀, ọkọ ẹ̀ ò lè àtọkọ ẹ̀ ò lè di ọmọ. Ọkọ ẹ̀ dẹ̀ sọ wípé ó dẹ̀ gbé ẹ̀gbọ́n ẹ̀ wá, kẹ́gbọ́n ẹ̀ wá máa bá sùn. Ó bímọ méjì fẹ́ gbọ̀n, ó bímọ méjì fábúrò. Báwo ló ṣe fẹ́ gbádùn láyé? Báwo ló ṣe fẹ́ gbádùn? Ó wá lẹ́rù ń bá òun, òun fẹ́ káwọn ọmọ òun ṣe rere, òun ò lè ṣe kóun má gbàwẹ̀ torí ẹ̀rù ń bà òun. Àkọ́bí tó bí ti pé 22 àbí 25 dẹ̀ ló pé. Ó lè ti torí pé ọkùnrin ò lóko kò filẹ̀, má lọ get ara ẹ̀ into something tó máa bà mental state ẹ jẹ́. Please, mi ò support anybody, I am just talking pé ẹ jọ̀ọ́, gbogbo àwa tá à ń sọ̀rọ̀, think about àwọn èèyàn tẹ́ ń sọ̀rọ̀ wọn yìí, báwo ọpọlọ wọn ṣe máa gbà á. Ẹ jọ̀ọ́, ẹ try láti ẹ jẹ́ ká ẹ try láti mú nǹkan míì ṣe díẹ̀díẹ̀. Ẹ jẹ́ ká wá another content, please. Ẹ jẹ́ ká wá another content, ká jẹ́ kí ìjọba ṣiṣẹ́ wọn, ká mú nǹkan míì ṣe díẹ̀díẹ̀ nítorí mental state àwọn tá à ń àmà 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 yìí. I don't understand, kò yé mi o. Èmi náà mo ti sọ̀rọ̀ bàbá Mohbad gbà tí mo rí pé nǹkan fẹ́ yíwọ́, mo dẹ̀ ti mo ti yáwọ́ nìyẹn. Ẹ jẹ́ ká mú nǹkan míì. Tá bá dẹ̀ fẹ́ sọ, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ebú àbí ọ̀rọ̀ èpè, ọ̀rọ̀ téèyàn máa gbà tí ọpọlọ èèyàn tó máa receive negativity àbí negative ọ̀rọ̀ láti ta. Báwo lẹ ṣe rò bóyá èèyàn máa ṣe lè accept ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí i. Ẹ jẹ́ tá bá think about, tá bá empathize pẹ̀lú èèyàn, tá bá ní empathy, ìwọ̀nba la máa ba mental, la máa ṣe nǹkan tó wà negative sí other person mọ́, tá bá ní empathy. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó ní mo mú wá o. Shabarikolo.com, ẹ lọ síbẹ̀ fún relationship, is the best place tẹ́tí lè rí ní relationship, honestly. Láìsí mi, tẹ́ bá ti wá lọ síbẹ̀, tẹ́ ti register ń bẹ̀, ẹ lè wá pè mí. Shabarikolo.com, tẹ́ bá ti register ń bẹ̀, ẹ lè pè mí. Ilẹ̀ Danabit náà ó máa end níjọ́ Friday. Ìwọ tó bá fẹ́ bèbè ní Nàìjíríà, pé Yọ̀mí sórí +234 909 120 0467. Tó bá fẹ́ lọ́wọ́ mi, pè mí sórí +44 7404 851234.
Ire o, ó dàárọ̀.